Ìjọba àní aráàlú fẹ́ mú láàrin ara wọn, wọ́n fẹ́ ń tó gbọ́ èdè wọn, eh? Somebody who can speak their language, eh? Wọ́n fẹ́ ẹni tó ní etí wọn, wọ́n fẹ́ ẹni tí ọmọ kọ̀rọ̀kọ̀ ń dùn wọn, wọ́n fẹ́ ẹni tí kì í ṣe political philanthropist. Philanthropist ẹ̀yìn condemn yìí nínú ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú náà fi ń wọlé. Wọn ò fẹ́ popular jingo, wọn ò fẹ́ mọ̀kẹ́ popular lórí rédíò. They don't want a radio presenter for radio popularity. They don't want it. Television popularity, they don't want it. They don't want, they want somebody with them, somebody láàrin wọn. Ó dà, tẹ́ bá tẹ̀ wá pè mí lọ́yọ́, pè mí lọ́yọ́ pè ọ́. Ṣé èmi ní sọ honourable, èmi ní ṣe senator, èmi ní tún lọ rep ni? Kí ni tí ń bà yín lẹ́rù? Kí ni tí kí ni kí lẹ fẹ́, kí lẹ ń sáré kì í fún, kí lẹ kẹ́yìn attack Oríyọmí fún? Kí lẹ kí tó wáyé pé Oríyọmí jáde, tó bá fẹ́ win, ẹjọ́ win. Tí ó bá win, ẹ filẹ̀. Tí àwọn tó jáde tí wọ́n win election, tí wọ́n kúrò láyé ni? Stop discouraging people. Sẹ́ni tèmi kékeré ni o, ṣùgbọ́n Ọ̀yọ́ ń pè ọ́ has come to stay, and Ọ̀yọ́ ń pè ọ́ is not for Oríyọmí Hamzat. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o. Go and make your research. Go and make your research. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o, èmi kọ́ o. Ṣùgbọ́n bí Ọlọ́run ẹ wà tí dọ́tẹ́ ti sọ, wọ́n wà bá mi, wọ́n gbé kámẹ́rà sójú mi, wọ́n sọ oríṣiríṣi. Sẹ́ni kí n jáde pé mo ṣe tán? Tí báwọn tó fẹ́ dìbò, kálukú wọn sọ pé àwọn ti ṣe tán. Àwọn tí ó contest, wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan. Wọ́n ti ṣé mo change tí mo ṣe tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ dìbò ti ń jáde pé àwọn ṣe tán náà. Sẹ́ni mi kí n jáde ni? Sẹ́ni mi kí n jáde? Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tó bá tásìkò bò, some people are waiting for my voice. Some people are ready to go where I ask them to go. Enemy lè win the word mi. Let's wait till that time. Let's wait till that time. Let somebody come out on for Ọ̀yọ́ ń pè ọ́, káfà kalẹ̀ nínú Ọ̀yọ́ ń pè ọ́, káfà honourable kalẹ̀ nínú Ọ̀yọ́ ń pè ọ́, káwọn tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ ń pè ọ́ káwọn political party wọn tó máa pè wọn, káwọn tí ó ṣẹlẹ̀. Look at one of my friend, my very good friend, Abdulrasaq Abdulgani, Mr. GRA. Ẹ wo bí ọkùnrin yẹn ṣe dáa tó níwà àti níṣe, tọ́jú ọmọlúwàbí. Ẹ wò gbà tó ti ń jáde, tẹ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ fún ticket, torí ẹ sì mọ̀ pé ó ṣe dáadáa, ẹ mọ̀ pé ó súnmọ́ aráàlú, ẹ mọ̀ pé àárín aráàlú ló wà. The greediness and this attitude of politicians láti máa ṣẹ̀dá àwọn èèyàn tó lè ṣe dáadáa, kó jẹ́ pé wọ́n kàn máa gbé tó wù wọ́n lé wa lórí iná aráàlú láwọn ọ̀fẹ́. It is not for Oríyọmí Hamzat. Tí wọ́n bá sì mú mi, tọ́lọ́ bá ní iṣẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kí n mọ̀ ṣe, tọ́lọ́ bá sì ní mọ̀ ṣe, gbogbo ayé ò tó bẹ́ẹ̀ pé kí n ṣe. What's our problem? So ẹ dojú ìbọn yín kọ bòmí, ẹ mọ̀ yìí sọ́dọ̀ tiwa. Àwọn òsínú ẹ̀ tẹ́ ẹ jọ ń contest o. Do or die ilẹ̀ yín fẹ́ ṣe, ẹ fẹ́ yìnbọn pa gbogbo ayé. Ẹ̀yin àtàràlú lẹ fẹ́ contest, kìí ṣe ẹ̀yin àtOríyọmí o. Aráàlú lọ́yọ̀ ń pè ọ́ o, it's not Oríyọmí o. Tí Ọlọ́run bá sì sọ pé Oríyọmí ọ̀yá ní ìsinú ẹni tí èèyàn lè lo àlùmọ̀kọ́rọ́ yín fún kọ́ wa fi máa gbé discourage. They don't discourage me. Táráàlú bá lọ yá, wọ́n lè fẹ́ tó wù wọ́n kalẹ̀, èmi ọ̀ tẹ̀lé. Mo sọ fún yín ni pé gómìnà Ṣèyí Mákindé sọ pé láàrin aráàlú àti ìjọba àtẹ̀yìn olóṣèlú níbo tí ń bọ̀, èmi faramẹ́ táráàlú bá fà kalẹ̀. Ẹ gbọ́ mi yé? Mo faramẹ́ táráàlú bá fà kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń gbéròyìn pé Oríyọmí tí lóun jáde owó win, ẹ gbé láti bẹ̀rẹ̀ pé I said if pé tí mo bá jáde màá win. Ó dá, ṣé kí n sọ pé tí mo bá jáde ní win ni? Ṣé èmi wà nílà ká ibi tiyín ni nígbà tí ń dùn yín? Ṣé kí n sọ pé tí mo bá jáde ní win? Ẹ̀yin náà bá ń sọ. Ṣé ẹ̀yin lè sọ bẹ́ẹ̀? Ṣèyàwó yín lè lórúkọ ẹni òní bí ẹ lè làjò kẹlẹ́ ní dé, tí ẹ lè jáde kẹlẹ́ ní wọlé? Ẹ̀yin tínú bí, tíyàwó yín bá lóyún yọ sọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ bá làjò ẹ̀ dé, bẹ́ẹ̀ bá wọlé ẹ̀ jáde, bẹ́ẹ̀ sì jáde ẹ̀ wọlé. Àjáde wọlé òní tọ́sẹ̀yìn náà. Èèyàn máa sọ ń tọ́ da síra rẹ̀ ni o. Gbogbo tó trend lánàá, ẹ ṣe oríire, ẹ tún gbélé yìí náà. Oríyọmí ló wọ́n jáde, wọ́n wọlé. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Ẹni wọ́n bá sì fà kalẹ̀ ilé mi ọ́ tẹ̀lé. Èmi ò ní tẹ̀lé olóṣèlú this time around. Ẹni aráàlú bá fà kalẹ̀ ni wọ́n tẹ̀lé. Ẹ̀yin aráàlú, wọ́n ti wá ní illiterate lẹ́yìn bàbá yìí, wọ́n ní illiterate lẹ́yìn màmá yìí. Wọ́n dà tẹ́ olóṣèlú ti ń bẹ́nu yìí, wọ́n náà mọ̀ nǹkan kan. And I want you to show them that you are, despite the fact that ẹ lọ university, ẹ lọ polytechnic, kò sọ yìí di illiterate. Ẹ jẹ́ kó yé wọn when it is time. Ẹ jẹ́ kó yé wọn wípé bí àwọn ṣe wà literate l'aspect wọn, ilẹ̀ yìí náà wà literate l'aspect yín. Á wà á pàdé lórí sókàn wá. Ẹ tún lè pè bẹ́ẹ̀ ṣe pè, bẹ́ẹ̀ bá ṣe pè, á máa dá yín lóhùn. Ó wà ńlẹ̀ gan ni o, ó wà ńlẹ̀ gan ni o. Ọmọ Ìbàdàn ni mí ní Olúyọ̀lé, níbi olè gbéjàre olóhùn. Ọmọ agbọ́ sásá mọ́sá, ọmọ agbọ́ yàyà ìmọ̀yà, ọmọ agbọ́ kìjìkìjì ẹsẹ̀ mọ́ta kìjì. Tí ọba jẹ́ ni ọba yá ayẹni, tí ọba jẹ́ ni ọwá yá jẹ́ ni ọwá san. Jẹ́ ti gbọ́, ẹ má dẹ́rù bà wá o. Owó dẹ́rù kìíní lábarúgbó. Aráàlú ló ṣe tán. Ọ̀yọ́ pé wọ́n fa state honourable kalẹ̀, wọ́n fa House of Rep, wọ́n fa kalẹ̀, wọ́n fa senator, wọ́n fa kalẹ̀, wọ́n fa gómìnà, wọ́n fa kalẹ̀. Àwọn fẹ́ wo ìbò wọn. Ẹ tiẹ̀ dúró náà. Ṣé presenter sẹ̀yìn ni? Ṣé sáà sẹ̀yìn ni? Ẹ bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ bá kówó jẹ lọ́tún lọ́sìn náà tẹ́ fẹ́ dìbò, ọ̀dọ̀ wa lẹ́sà wá. Àwa aláìní àmọ́ kùn yín lọ́dà, ara yín dúdú. Àwa aláìní ẹ̀yà kákùn yín lẹ́fun, kápẹ́ yín lẹ́yìn rẹ̀. What is happening? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́? Kí la ṣe fún yín? Mo rántí gbogbo assurance ni mo ní pé wàláì jẹ́ àrẹ ọgbà ticket. Àfi bí wọn ọba mọ tọkàn lọ́rọ̀ lókù. They deprived him. Kèsì ẹ̀kẹ́, kèsì méjì. They deprived him just because he's a presenter. Why? Kí ló dé?
Káràlú wá fa GRA kalẹ̀ nísìn, kọ́yọ̀ ń pẹ́ pé nínú ẹgbẹ́ yìí o, GRA la fà kalẹ̀ o, kẹ́ wá ní ẹnìkan o, ọ wá láti ibì kan o, kémi ọ tẹ̀lé o, kémi ọ kọ̀yìn sẹ́ni yìí o, kémi ọmọ jáde tán o. Ẹlọ́ṣèlú ọ̀dà àwọn ni wọ́n ń pàṣẹ ayé wa. Ibi mọ̀ wáyé tó bá ní wọ́n wo nísìn, kò sí tí ń ṣe kọ̀kọ́ pò ń bínú torí wọ́n wà tí wọ́n fi kín lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi wo ilé àpò èjò ilé bàbá ẹ̀. Mo fara mọ́ Ọ̀yọ́ ń pè ọ́ o. Tó bá jẹ́ mi wọ́n pè, ó dìgbà náà ná. Bọ́jà lómi wọ́n pè, ó dìgbà náà ná. Ṣùgbọ́n gbogbo ẹni tí Ọ̀yọ́ ń pè ọba pè, Oríyọmí Hamzat ó tẹ̀lé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì ti sọ pé láàrin aráàlú àti olóṣèlú ìnìbò 2027 ní ọ̀dàlẹ̀ mi ọ̀yápá o. Mo dúró lórí ọwọ́ òdodo àti ìfẹ́ aráàlú. Ọlọ́run ó jẹ́ ọba wa láyọ̀ o. Àní mọ́ bá lọ báyìí o. Ọjọ́ kan náà láyé padà òde. Ẹ ṣeun o. Sókè wá ti bẹ̀rẹ̀, ẹ já pàdé ńbẹ̀ ní tí ì sọ nǹkan kan. Ibẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ wìrìwìrì lórí Àgídìgbò, lórí social media Àgídìgbò náà ni, àbí rédíò wa 88.7 FM. Ẹ ṣeun o, ẹ ṣeun bí ojú ọ̀nà.
Ìfẹ́ Olúwa, aṣọ wà lóríṣiríṣi lóríṣiríṣi. Mo tẹ̀ ti tó àwọn aṣọ yẹn tó, mo tún ti rí àwọn aṣọ bíi tí mi tẹ̀ mọ́ pé àwọn aṣọ yẹn wà bẹ́ẹ̀. Mo ní à àwọn style wà bí báyìí, I don't know. So àwọn aṣọ wà lóríṣiríṣi. Àwọn ìtẹ́ bá fẹ́, ẹ kàn sí mi. Ẹ rí pé àwọn búbú wa ti fẹ́ tán. Ẹ rí báyìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ white ẹ̀, white ẹ̀ wà tó fi black kò ṣẹ́ sí, ó wà. Bí ìfẹ́ tún white sórí gbá, bí ìfẹ́ tún sórí gbá bọ̀, à ń gbálẹ̀ lọ, à ń gbálẹ̀ bọ̀, àwọn èèyàn ń wọlé time to time, kó má lọ máa dọ̀tí. So white wà, tẹ́ bá fẹ́ white, ó wà. So gbogbo èmi làwọn purple, yellow, gangan, àwọn colour bẹ́ẹ̀ yẹn kò sí mọ́, òtítọ́. Àwọn tó kù lélẹ̀. So ẹ patronize mi, ẹ má bínú, ó ti rẹ body. Ẹ wá ra ohun tí mò ń tà. Bákan náà, èyí tí wọ́n bá fẹ́ ra ginger, ah, àwọn èèyàn lo ginger, wọ́n testify. Ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lose weight, ẹ̀yin tẹ́ fẹ́ flush system yìí, ẹ̀yin tẹ́ ní cholesterol, ẹ wá ra ginger. Ginger, in fact, ìṣọwọ́ tí àwọn èèyàn fi order ginger, kò sí country tí mi ò lè send ginger sí. Kódà ginger òun gan ó ti fẹ́ tán. Ẹ̀ lágbára Ọlọ́run, by next week báyìí mo tún gbọ́dọ̀ ship mi, but kó tó dé sí àtó ending or next month. Mi rẹ̀ fẹ́ máa ship àwọn ọjà yẹn kélekèle, wọn kò sígbà tí máa kú òní kú tá ní ship ẹ̀ kélekèle. Owó nìyí. Ginger, ginger, ginger á jẹ́ bí idán amárúgbó ta kébékébé. Ginger wà pàgọ́, ó da gan o. Ọkùnrin lò, obìnrin lò, ó wà pàgọ́. Bákan náà, ìjọba fẹ́ ra oògùn diabetes, ó wà available, ajẹ́bíidán tó confirm. Ti jẹ̀díjẹ̀dí náà ó wà. Bákan náà, ọdún tuntun la wà yìí. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká dira fúnra wa, ká dira fáwọn ọmọ wa. Lórúkọ Jésù, ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa. A ní ja ogun, a máa da aṣẹ́gun ni, aṣẹ́gun ajogún ògo òun lọ́lọ́run máa ṣe gbogbo wa pátápátá. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan spiritual items, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ ti rà tẹ́lẹ̀, táwọn iṣẹ́ yín bá tuntun ti tán, iṣẹ́ wà ńlẹ̀ yà mo lè ṣe produce àwọn iṣẹ́ mi ni. So àwọn àkànṣe iṣẹ́ tó lágbára tó lágbára for new year, ó wà available, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn African food wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra wig, gbogbo ẹ ṣe kí ni, ó wà available. Ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tí èmi ní wáyé tì. Ẹ bá mi share, kẹ bá mi subscribe sí YouTube channel mi. Ire o.